Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Adunola is the chosen. The deity chosen.
Ọmọ èké ni kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Máa fura ooo, máa fura. Ó fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yá tán ní pani.
2,500.
2,500.
Ó fún mi kí n ṣe
Pátápátá.
O ti sáré gbàgbé. Mo pa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rọ̀ ọkọ tó jẹ́ dókítà tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ lélẹ́ mi o. Oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe yí, èmi ò rí eléyìí rí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ yìí léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Lóko tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò, mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000.
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please check.
Táyọ̀ bá ti gbòòrò.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn, ẹ̀kọ́ àlejò kọ̀ǹgùdù.
Ṣé o gbọ́n tí mo sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn? Bí mo ṣe ń sọ yẹn, kó dìde kó tètè lọ mójútó ọmọ yẹn. Wọ́n gbọ́dọ̀ ná school o. Ẹ tẹ́ bá ti dé láti school, ẹ má wá sí ṣọ́ọ̀bù o, mo máa tètè dé. Mo máa tètè dé, màá wá bá yín lé, ṣó ti gbọ́? Tètè o. Àbọ́lájí, báwo ni? Mọ́mí ẹ̀ kọ́.
Ah, bàbá, ṣojú òṣọ̀nà fún yín ni àbí wíwà pálapàla ò lélẹ̀ níbi tí ilẹ̀ tí mò ń gba ẹ tún tu ẹ ń kun pákó àbí kílẹ̀ ń tu tẹ́ ń tu sílẹ̀ ńlẹ̀.
Nígbà wá ń kọ́ bí wàá dẹ̀ gbà mọ́, wàá gbà mọ́lẹ̀ ni.
Màá gbà mọ́lẹ̀. Ṣé ẹ mélòó àgbàlagbà kan ní ẹ mélòó ló ti sọ fún yín pé ẹnìkan tẹ́ bá ti fẹ́ tu nǹkan kan, ẹ fẹ́ tu kẹ̀lẹ̀bẹ̀ ní ẹ fẹ́ fọ̀ nǹkan kan, ibẹ̀ ní kẹ́ ti máa fọ̀.
Ẹ gbà nígbà tí túlẹ̀ lẹ́yìn kò dẹ̀ gbà mọ́lẹ̀ ló wá ló tún kù.
Kí n gbà mọ́lẹ̀. Ẹ ò bẹ́yìn náà ṣe sọ kí n gbà mọ́lẹ̀. Ẹjọ́ yín kọ́ ṣèbí nítorí pé èmi nílẹ̀ kàn lé nìyí. Tí bá fi lè lọ bí iṣẹ́ tí mo dé tó accuse mi torí ilẹ̀ kankan, ẹ̀yin nìkan máa ẹ̀yin lè máa rán.
Tó torí ẹ̀ ń sìn wá ń lọ kọ́.
Ṣé o wà ní apàdà àgbà ni? Tó bá lọ ibi iṣẹ́, tó bá jí béèrè, wo ló máa gbálẹ̀ yẹn o.
Ẹ bá ti jí mi náà.
Ṣe bẹ́ẹ̀ tó bá jí ló máa ń jíyàn.
Ṣọ́ọ̀ṣì wà bẹ́ẹ̀ ni.
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀.
Mi ò sure bóyá àwọn àbókì máa gbà ká sùn síbí báyìí, because last time tí mo wá síbí báyìí tí mo fẹ́ wá ní pé kí n wá wo kinní, wọ́n bínú gan ni o, wọ́n bínú gan. Ẹ jọ̀ọ́ dúró náà, ṣé man tí a máa ń kẹ́rù wá sọ́dọ̀ wọn yẹn, ṣé wọ́n wà lára dùn?
Tó bá tiẹ̀ máa wà lára ọ̀dọ̀, bí ọ̀sán la máa tó mọ̀. Wọ́n tẹ́ mi ká tiẹ̀ ìwà ibi tá a máa hide sí, a lè hide sí bíbá yìí o. Àwọn àbókí ìwọ ní take it lightly tó bá rí wọn o.
Ǹjẹ́ ṣé wọ́n ṣì wà níbẹ̀?
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀.
Jésù.
Tó bá ti lọ, a máa rọ́gbọ́n dá.
Wọ́n kùn mí.
Ọkọ yọkan, ọkọ yọkan.
Ó tètè tó jà.
Ọkọ yọkan, calm down. A máa tó wọlé, a máa tó wọlé. Ọkọ yọkan.
Ẹ wò ó sí ẹ wò ṣọ́ọ̀ṣì wà níbẹ̀.
Ó ti wọlé, ó ti wọlé, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, wájú, wájú.
Yeah, Oga, wake up now. Wake up.
Oh.
Why anytime you dey come sleep for here, no go give me anything?
Ah, I will give you your money now.
Which kind money? Which kind talk you dey talk? Anytime you dey sleep, you no go give me anything. Any day, you no go come for anything.
Don't worry. Make I go hustle in the night. If I come back, I go give you.
Comot for here.
Shey na why you come dey beat me like that?
You dey talk like that. Shey I no know you now?
Bọ́ra mi o, baby. Ah! Obi tó baby ṣe ń rún à lọ́jọ́ ajé yé. Ah! Ah! Báwo lèmi gan ṣe sùn wọra báyìí? Ah! Bí ilé dá. Ah! Yá! Ah! Ẹ̀gbin rèé o. Ah! Yé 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 ké. Ah! Ah! Kí ló dé? Kí ló dé? Ẹ ṣáà mọ̀ pé èèyàn kan máa ń sùn síbí ìlàlálẹ̀. Kí ló ṣẹlẹ̀? Èdè dá dúró tọ̀ tó ń bá ẹ sára mi. Ṣé ẹ̀yin lè gbàdúrà kó darú ẹ̀ sára yín lọ́jọ́ ajé? Kò dáa, kò dáa, kò dáa. Kí bó ṣe ń rùn? Ah! Ah! Mọ́. Ah! Báwo mo fẹ́ ṣe báyìí? Ah! Báwo ni mo ṣe wá sùn wọra báyìí? Ah! Irú life yìí ò dáa o. Màá dẹ̀ ṣe ra ilé yìí, màá ra ilé yìí, tí n bá lówó mi, màá ra ilé yìí, màá fi kọ́ company, màá rà mọ́ yín lórí. Kí lẹ̀ ń sọ yìí? Ah!
Kai, dan uwarku ku fito nan, ina kuɗi na? Kai. Oga, give me my money, dan uwarka, ina kuɗin ai kwanan da kai. Dan shegiya, dan gidan masiyata. Wuce ka bar nan. Kai, bace nan, dan shegiya. Kai, wetin happen now? Bro, no wear cloth, take. Give me my money first. You know say you owe me two money.
Eh, na sure I no go give you. I dey owe you money before.
Yeah, you na better person. Me, I know you. How far?
You still dey owe me one.
No worry, you dey go comot. Hey, Tayo. Hey, come back here. Give me my money.
You owe me money for yesterday. You owe me money day before yesterday. Don gusun uwarka, na rantse ma da girman Allah ka daina ci na kuɗi. Na rantse ma da Allah ba zan ma maganan wasa ba, ban kuɗi na.
Aboki, see today, I no get money.
Kai?
I no Get money.
Me ka ce? Don uwarka, ni zaka ce ma you no get money?
Oga, dey talk wetin I dey hear. Ah, I no get money.
Yes, hold on. Don uwarka, na you dey pay for here. You know how much I collect here? You sleep yesterday, you no pay. You sleep day for you no pay. Wait first, bro. Wait, wait, hold on. I say make you wait. You owe me money for yesterday. Don gusun uwarka. You owe. No put money for my pocket. Don gusun uwarka. How much? Oh, wait first. Hey, come here. Don uwarka. Come back here. Don gusun uwarka. Oh yeah, wait first. Wait first. Wait. Oh, hold on, hold on. Dan shegiya, dan kutuman ku. Dey go, dey go. How far?
Aboki, see, eh, I owe some kind yesterday, I don hustle. See, small change wey I see, I get one woman wey I owe money for that place. Na her I pay. Today, I go pay your money. Okay, Aboki, I go top am for you.
Hey, na rantse ma da girman Allah kar ka raina min wa. In baka ba zan ci gusun uwarka. Dan uwarka ba kai kake biya mun kuɗin nan ba.
Ọ̀gá, má farabalẹ̀, Aboki.
Hey, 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 may I tell you something? From today, no come here come sleep. From today, I no go open door for you. Just dey comot, just dey go.
Aboki, I for you
hey, kai, zan ci gusun uwarka. Na rantse ma da girman Allah zan ci durun uwarka. In gama da kuɗi. No come here again. Na last warning I give you, no come here. Who remain for inside? Hey, kai, Taye, Basiru, dan uwarku ku fita ku ban kuɗi na. Kai.
Ojú tó bàbá lè kalẹ̀ kò ní fọ́rọ̀ ṣe pín. Ọjọ́ tó máa bá ní kalẹ̀ kò ní fọ́rọ̀ ṣe pín. I've been struggling hard, hustle hard to make a living. Economy dojúrú, struggling na double. This hardship na wa o, this country no support o. Ìjà wo ló máa tó dá? Dreams are dying, someone save us now, now. Mo pẹ́ títí akọ́lọ́lọ́ àpè bàbá àpè. Àpè. Akọ́lọ́lọ́ àpè bàbá àpè. Àpè, àpè. Karamagbenu mìíràn kò ṣe máa yà lẹ́mí tó rọ́jú ẹni máa là. Ó di dandan kó kọ́kọ́ rí. Ojú tó bàbá lè kalẹ̀ kò ní fọ́rọ̀ ṣe pín. Ọjọ́ tó máa bá ní kalẹ̀ kò ní fọ́rọ̀ ṣe pín. I've been struggling hard, hustle hard to make a living. Economy dojúrú, struggling na double. This hardship na wa o, this country no support o. Ìjà wo ló máa tó dá? Dreams are dying, someone save us now, now. Mo pẹ́ títí akọ́lọ́lọ́ àpè bàbá àpè. Àpè. Akọ́lọ́lọ́ àpè bàbá àpè. Àpè, àpè.
Jìmí, káàárọ̀, báwo ni? Wo, a rí block rà rárá láti àárọ̀. Òun gan ni mo ti ṣẹ̀ṣẹ̀ tún wá lọ sọ́dọ̀ ìyá Sẹ̀lẹ̀. Kò sí block, kò sí iná.
Báwo lẹ máa ń ṣe báyìí náà? Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ariwo kò sí block, kò sí block, iná, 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 everybody come complain lórí látànà. Kí ló ń ṣẹlẹ̀? Block tẹ́ ń ta iná business lẹ fi ń ṣe. Ṣé ẹ lè máa tán jẹ́ kẹ́ fi máa hide ẹ̀ fún wa ni?
Generator. Generator ló fẹnu pè báyẹn. Hey, ní country tá wà sí òmò nǹkan tẹ́pọ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ ni. Ọlọ́run mà ní jẹ́ ká ṣòwò ká má jèrè o. Generator fi ice block.
Ẹ bọ̀, ó bá ní kò bàjẹ́, sister, ṣé kò sí block díẹ̀ tí mo kàn lè fi sáré tajà ní hold up láàárọ̀? Mo ní láti tajà kó hold up tó lọ́lẹ̀ o.
Wo, ó dá mi lójú pé ọ̀dọ̀ ìyá Sẹ̀lẹ̀ tí mo ti lọ, wọ́n máa rí block rà. Tó bá máa fi padà wá, ó ti máa wà ńlẹ̀, má worry. Ó ti máa wà ńlẹ̀, má worry.
Ah, ọmọ, láàrin ìfẹ́ ló gbá láàárọ̀ ìdí alájẹ tó dé. Ẹnu gbẹ òkúta.
Má worry, ṣáà máa lọ, tó bá ti padà, ó máa rí nǹkan fẹnu gbá.
Oh, what kind of country is this? Everywhere is just raining since morning. I was talking to this guy to give me his phone. He was just acting up. Oh my God, look at what this guy did to me, man. How am I gonna do it now? This is a big mess. I'm fucked up.
Sorry, are you fine?
I'm not fine, bro. I'm not fine. Look at me. I'm just coming from the States. I am Femi Brown. So I had to come to this country to meet my family for some meeting. So I just got to this country. I got some dollars with me. I want to go change some dollar to naira. So I just took some cab. Couldn't believe some guys took all I got from me.
Damn! Damn!
Yeah, really damn!
Ah!
They took all I got!
How much you be?
I feel like crying right now.
We call it one chance.
Oh, I don't know about this.
So sorry. It's a pity. It's a pity. I feel your pain. We call them Omoshubi. They have shubi you.
I don't know. Oh.
So sorry about that. Jobless people around, they do not have job. They work here and there to obtain people of their belongings forcefully and all of that. Ṣé ẹ gbọ́ Yorùbá?
I can sense that a little.
Ẹ lè sense Yorùbá?
Yeah, yeah.
Nǹkan tí mo sọ ni pé ṣé láwọn ìjọba wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ṣé rí, wọ́n ti náà máa fọ̀lú yìí mọ́, ó dẹ̀ ti ń fọ̀ mọ́ díẹ̀díẹ̀, and very soon báyìí ọwọ́ pálábá wà á máa ségi ni. I can feel your pain. So, so sorry about that. Ẹ pẹ̀lẹ́. Ẹ tó lú tó lú.
But I'm just looking for a phone to make some calls. I can't even get my family right now.
You mean you need a phone?
Yeah.
Actually, I would have loved to give you my phone, but I'm on 0%. Kò sí no light.
Oh, see, no light. You guys don't have light or bad everything they got to obtain me. I got two phones.
Let me see what I can do.
Oh.
Let me see what I can. I think I have some change. Let me see what I can do. Take everything. Take everything.
Oh, bro, bro, bro. I really appreciate you, bro. You're such a nice person. Just keep the money. I don't need that money. I don't want to look like a corporate beggar, you know. I just need the phone. I want to get my family. I want to make some calls so I can get to them. They can't pick me up right now.
No, you're not a corporate beggar. I just want to assist you. You can actually sort yourself, you understand, and get out of this mess. Do you know what I mean?
I got you, but you know, I'm a big boy, you know. So I'm not used to this. Oh man.
I'm so sorry. Maybe I should go away with my money. Sorry.
Oh, bro, you know, I just don't know how to get myself out of this mess. I'm already, they messed me up. Well, I don't know if you can render the assistance. But
you can actually sort yourself. You're a big boy, right? Like you said, you're a big boy.
No, they took everything, bro. You don't get what I'm saying? They took my money, my phone. Oh, I'm empty right now. But that money can you? I will appreciate that. You don't understand what I'm saying? Buy this cash, I can go for maybe you. There is a cafe. I can browse out and talk to just the number. I'm gonna get the fuck out of here. They're gonna pick me up.
Okay, you mean you need it?
Yeah.
You can manage this and sort yourself.
I really appreciate, bro.
So sorry.
Thank you, bro. I appreciate you, bro.
So sorry.
I appreciate you. I got you.
So sorry.
Did you stay around?
Never mind. Just go straight then. Don't follow left.
Okay.
Follow right. Then there is a sharp corner there. Don't go through that way so that they won't open this.
Oh.
Yeah, just go through by the left. Then you see a pothole. Be mindful of that hole.
No problem, bro. By the way they came now, it seems I'm gonna act like a gangster too. So I'll find my way. Oh, man.
Okay, bro.
I'm also a tough guy because I just come to this place does not mean I don't know what I'm doing.
Oga, how much? Pure water, yes, pure water this. Thank you. Oga, wait, man, give me change. Take, take, take.
Working hard, hustle hard to make a living. Economy dojúrú, struggling na double.
Ẹ dákun, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Ebi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín. Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ dákun, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Irú àwọn scope ní eléyìí. Tá a pé Yorùbá làwọn eléyìí.
Ẹ dákun, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Wàhálà àwọn eléyìí sọ. Àwọn àbókí ẹ máa ń rí láti jọ ẹ̀. Irú àwọn iṣẹ́ ilé kò ní stress yẹn. Máa padà sí iṣẹ́ àárọ̀ ni. Ẹ̀ ń gbé sí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ìyá.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ebi àárọ̀ tọ̀sán kò ní pa yín.
Àmín.
Ẹ ní ṣàìsàn, àìsàn tó máa fi máa rìn kiri kò ní ṣe yín. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Àmín. Ẹ ṣé.
Bọ́dá, ẹ ti fún wa ló, ẹ lè máa lọ.
Wọ́n má worry tiẹ̀, èmi fẹ́ gbọ́pẹ́ ni.
Ẹ fẹ́ gbọ́pẹ́? Ibí yìí ò kí ń ṣe church tẹ́ fẹ́ fi gbọ́pẹ́.
Àníṣe, ṣó mọ̀ pé gbogbo èèyàn tó bá ṣòwò, ó gbọ́dọ̀ rérè nínú òwò. Sórí òwò tèmi ṣe yìí, mo gbọ́dọ̀ gbọ́pẹ́.
Ọpẹ́, òwò? Ibí yìí ò kí ń ṣọjà.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó yé e. Ṣẹ́ni bẹ́ẹ̀ ń wò mí, ìgboro tán ni mí. Mo ní àwọn oríṣiríṣi ọpọlọ tèmi fi máa ń jẹun gbòòrò. Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́.
Ràn wá lọ́wọ́ lọ́nà wo? Jẹ́ kí n gbọ́.
Ṣó ti yé ẹ? Sórí gbogbo àwọn style bíi mi ń ṣe arọ o, mi dẹ̀ ń ṣe ń bẹ́ style bọ̀, mo lè ṣarọ, mo lè ṣe ń bẹ́ style. Àwọn style yẹn ó rọ̀ mí lọ́rùn gan. Sórí bẹ́ẹ̀ ń ṣe ń ṣe gbogbo ìtẹ́ ń ṣe yìí, tèmi wà tó bá dé nísìnyí mo lè ṣarọ kí wọ́n ṣe afọ́jú. Ṣó ti yé ẹ? Àjọ máa máa ṣe wọ́n gbogbo business yẹn, màá tún máa lọ síta, máa lọ máa connect àwọn èèyàn. Mo mọ gbogbo àwọn level yẹn, mo mọ bí máa ṣe ṣe tó yẹ pé owó máa máa wọlé left and right.
O ò tí ì láyé mi, jẹ́ kí n gbọ́ sí i.
Mo fẹ́ gbọ́ sí i. Sórí gbogbo àwọn tó máa ń tì kiri yìí, tó bá tì wọ́n lọ tì wọ́n bá, at the end of the time, wọ́n máa ń kú náà.
Aláyé bọ́lẹ̀ ń bẹjà, kí ni rubbish òfin máa fi kúlẹ̀ ẹ̀gbọ́n mi ni àbí kí nìyẹn?
Farabalẹ̀, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé àlàyé tí mò ń wò yìí kò lè sàn. Èmi mú àwọn ibì kan tèmi lè tì lọ́rùn Lẹ́kì. Mo mọ àwọn bus stop kọ̀ọ̀kan tó yẹ pé mo lè gbé lọ. Mo mọ àwọn scope ọpọlọ wà lórí mi gan tó yẹ pé owó gidi máa máa wọlé, ó máa máa jẹun gidi, ó máa máa mu nǹkan tó dáa. Kò nídìí pé a fẹ́ máa lọ to ẹsẹ̀, òun kàn máa máa jẹun, á máa mu títí tọ́jọ́ pé ẹ máa fi dé ni. Prof, are you good?
I'm good.
Ah. Ọpọlọ pàdé ọpọlọ. Ó ti lọ báyìí, ó ti lọ báyìí.
Ọmọ, àgbo ìyá yóò ṣiṣẹ́. Wọ́n lè pàgọ́ yìí ṣiṣẹ́ tó yẹ pé kólú ẹ̀ sì máa ranjú báyìí.
Olè, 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 ẹ gbà mí o, ẹ gbà mí olè, ẹ gbà mí olè, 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 ẹ gbà mí olè, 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 olè,
Calm down. Ah, nítorí títí wà ìlú wọn kì í jalè bí. Ó ti yí ẹ̀ báyìí láti fara balẹ̀. Tó dábàá jẹ̀mọ̀. Ó dàbọ̀. Àbókí, lúkú, bàbá ẹ̀. Ó yà wọ̀. Ẹ ládùúgbò yìí. Ọmọ tẹ́lẹ̀.
Ọmọ àti màkàmàkà, are you a maka? Maka why? Ṣe lọ ń sọ láì ṣe slogan. Èkó ló ń ṣe bí mo fẹ́ ṣèkó. Wọ́n ìfarakọ bàbá láwọn ó ti lọ ẹ̀ bá
Ó di dandan kó kọ́kọ́ rí. Ojú tó bàbá lè kalẹ̀ kò ní fara ṣe pín. Ọjọ́ tó máa bá ní kalẹ̀.
Ẹ̀gbọ́n.
Ládùúgbò mi, ó wá sọ́kù bí ìjọba.
Ọlọ́run bá tiẹ̀ jẹ́ don gusun uwarka baba àdúgbò. Uban babanka.
No be me.
Hey, take that bag. Don uwarka kusa ta.
Hello, Alpha.
Where the money dey inside this bag? Where the money dey inside? Where the money? Where the money dey inside this bag? Thunder fire you. Don gusun uwarka, una go dey here, una no go work. Don gusun uwarka, who we go dey work, una go dey chop. Don gusun uwarka, you go die today. They go burn your papa, burn your mama. Don gusun uwarka. I still dey talk, you still dey talk. Mad ni, kuce go.
I've been struggling hard, hustle hard to make a living.
Ṣẹlẹ̀ sí i, kí ló dé gangan? Ah, ṣe fẹ́ pa innocent man bí?
Don gusun uwarki dey mad. Waye za ki zo nan ki mana magana cewa wani abu yayi me? Me ya faru? Ke ma ɓarauniya ce? Tare kuke?
Jọ, jọ, ṣé ẹni tó jalè leléyìí ni? Ṣé bí mò ń ṣú bẹ́ẹ̀ yẹn, mo rí ẹni tó jalè wá, ṣọmọ àṣẹ ni ẹni. Ṣé ìwọ wàá sọ pé ò dá ẹni tó já báàgì ẹ̀, ò dá mọ̀, ò dá mọ̀?
Eh, don gusun uwarki ke ma, wa karɓi bag hannunki?
So, ẹni tó gbá báàgì ẹ gbà. Òun ló wá ń pariwo ní lọ́nà òun ni.
Ẹ wo, ẹ fọmọlọmọ lẹ́jọ́, òun kọ́ ló gbé báàgì ẹ, jẹ́ ká tiẹ̀ gbọ́ràn.
Ṣé don durun uwarki dey mad ni? She say na this person I collect. Okay, you sef na thief abi? Don uwarku tare kuke sata abi? You dey, you say no be say na woman wey you be. Don gusun uwarki ke ma duka za ki sha wallahi na rantse miki. Eh, don uwarki na.
Àníkẹ́ fi ọjà.
Yeah. Ẹjọ́ ń jalè. Ẹ, ó máa jẹ́wọ́. Àbókí.
Ìwọ ọmọ ó rò pé fìrì kan ṣílẹ̀kùn àbí máa sáré gúnjà ẹ̀ lórí gbogbo bẹ́ẹ̀ni fàtẹ tó sọ̀rọ̀ àwù yẹn, máa fún ẹ báyìí báyìí, máa fọ́ jáde orí sẹ́ńtà yẹn, ó máa jáde, ṣó ń sá ni? Wá, ṣó ń sá ni? Ó yá nà.
Ba abin da kika ɗauka zai sa ni tafi ba.
Ẹjọ́ ìtì ń pọ̀ jù, ẹjọ́ ìtì ń pọ̀ jù, ṣé kí n sáré gún ẹ ni?
Je ka, ba matsala, je ka. Ya haƙuri, kin je ba ki ci wani.
Wá, ó máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o, ó máa ṣe ní ẹ̀yìn. Wọ́n á ti pa ẹ́ anyhow anyhow, wọ́n á ti waste life ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Owó eré.
Sir. Aunty.
Owó ta ni àǹtí ẹ̀ yóò dálé ẹ̀ mọ̀mọ́ ni ò jẹ́ bí ẹ̀ mọ̀mọ́ ni.
King, na where you tell me say you dey stay gangan gangan, where you dey sleep?
Guy, I don tell you say make you dey go your house. Ah, èmi ò nílé tèmi ń sùn o. Ibi tílẹ̀ bá ṣú bá mi, ibẹ̀ ni màá rọra forí pamọ́ sí. Ah, oh, but I dey alright. You, make you dey go your own house.
Are you for real? Ibi tílẹ̀ bá ṣú bá ẹ ló máa ń sùn. No tell me say na where we dey you go sleep this night. Ah, how you come dey cope?
See, eh, I no want make anything add to my thinking like this. Mo wà alright bí mo ṣe wà yìí. Ah, èmi wà pa, ọmọ líle lèmi. You, make you dey go your side, eh? I go dey alright.
Okay, eh, you know wetin sup be say, mo bá ní pé ká jọ máa lọ síbi tí mo máa ń sùn. But ibi tí mo máa ń sùn yẹn, problem tó wà ńbẹ̀ ni pé ọkùnrin ló pọ̀ jù ńbẹ̀. Na men full there. You no fit sleep. Ìyẹn kan tiẹ̀ tó wà ní problem. Àbókí tó máa ń gbowó ibi tá a máa ń sùn yẹn, èmi àti ẹ ní issue lénìí. Ó sọ pé kí n má padà wá síbẹ̀ yẹn mọ́. Kódà, all those people wey beat me for that place wey he save me for, the aboki dey among them. Na him beat me pass.
Ah ah.
Ajé.
Ah, ìyẹn wicked o.
I swear.
Ah, ọmọ. Oh, I go dey alright o. Ah, ọmọ líle làwà. Go rugged am, I dey alright. Eh? No worry, no worry, no worry.
Ah!
Ah, aṣọ yẹn ti gbẹ. Pẹ̀lẹ́. Ah, guy. Ọ̀lẹ.
Ṣé bíbá ilẹ̀ máa ń sùn? Ìgbà tí mò ń bọ̀ lẹ́ẹ̀kan, mo rí pé páàtì òkè bíbá yìí kò sí páànù ńbẹ̀. Mo rò bóyá ilé yín lẹ̀ ń mú mi bọ̀ ni.
Àwọn ibi báyìí ni a máa ń sùn. In fact, ibi báyìí ni aṣọ wa wà. Ìgbà tó ń bọ̀ lẹ́ǹkan, orílẹ̀ blue kan lọ́nà. Ẹni tó ní ilé yẹn, chief tó ní ilé, òun náà ló ní ibi báyìí. Ilé méjì ní chief ní. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá sùn sọ́hun yẹn, a máa sùn sí ibi báyìí tí chief ò bá ti sí ní ilé.
Ah, ẹ dúró náà. Báwo lẹ ṣe máa ń mọ̀ tí chief ò bá sí nílé? Àti pé tí màá yẹn bá wà nílé, ibo lẹ máa ń sùn?
Kò síbi táwọn kì í sùn sí. A máa ń lọ sí church láti lọ sùn. A máa ṣe ìṣòwò àpàpàǹdodo láti lè sùn mọ́jú. Kódà, a máa ń sùn mọ́ṣáláṣí. Tó bá dẹ̀ dijọ́ kejì, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Ó ti tó, ó ti tó, ó ti tó, má béèrè question kankan mọ́ lọ́wọ́ ẹ̀. Wá, ṣé o wá interrogate wa ni àbí wọ́n náà wá ibi tó máa forí pamọ́ sí?
Àárọ̀ mi interrogate
ẹ̀. Tó bá ti interrogate wa, jẹ́ ká lọ.
Ẹ rọra. Ìṣá mi mọ nǹkan tẹ́ máa ń rí nínú iṣan ẹran. Níṣẹ́ kẹ́ jẹ ẹran kẹ́ gbé mi, ẹ máa máa lọ ẹran, ẹ máa máa ṣe. Ah ah, ah ah, ah, ẹ gbà mí. Fẹ́mi kọ́ ló ń bọ̀ yìí.
Ta ni Fẹ́mi? Ta ló ń fẹ́ tó ń sọ Fẹ́mi?
Ah ah, Fẹ́mi, Fẹ́misco. Ah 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 ah. Fẹ́mi. Fẹ́mi.
All these people no sabi you, see as dem dey look you. This one no sabi you, you no know who you dey talk.
Káyọ̀dé.
Fẹ́mò.
Káyọ̀dé.
Fẹ́mò.
Kí ló dé tó wá dàbí ọkùnrin báyìí?
Mo fọ́ o. Fẹ́misco.
Káyọ̀dé.
Ah. Fẹ́mi. Ah, na my friend.
Mo sọ pé mo mojú yìí, ó Ojú ẹni tí mo mọ̀. School, a jọ lọ school ni.
Ah!
Káyọ̀dé.
Wow, wow, Fẹ́mi, kí ló ń ṣe pẹ̀lú wheelchair?
Àbárọ̀ lọ̀rẹ́ ẹ̀.
Ah, ah, Fẹ́mi ń gbọ́, kí leléyìí túmọ̀ sí? Kí ló ń fi ṣe?
Kò lè yé ẹ, kò lè yé ẹ. Ẹ wò, ẹ̀yin guys, ọ̀rọ̀ yìí mo ti rò lọ síwájú, mo ti rò lọ sẹ́yìn. The only thing tó lè solve problem wa, òun ni owó. Tí bá ń sọ̀rọ̀ owó, better money owó. Ah, ṣe rí gbogbo àwọn èèyàn tó ti rò pé a lè make ẹ̀, a lè jẹ́yàn lọ́la, a need láti prove wọn wrong. Báwo dẹ̀ la ṣe máa prove wọn wrong? Owó ni.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, èmi mọ̀ pé owó ló lè ṣe o. Mo dẹ̀ mọ̀ pé owó ṣe ohun gbogbo tán. But then ẹ má gbàgbé pé ilé nǹkan tá à ń ṣe yìí no easy o. Kò easy kí n máa bẹ̀rẹ̀ sọ́tún, kí n máa bẹ̀rẹ̀ sósì, kí n máa ṣe bí arọ lénìí, kí n máa ṣe bí odi lọ́la. Kò easy o. Mo mọ̀ nǹkan tèmi àti àbúrò mi fèsì o, nínú òjò, nínú òrùn. Wá eléyìí kan tó wá sán sí nǹkan, ṣé o fẹ́ ká lọ ṣògùn owó ni?
Ọ̀gá Adébọ́lẹ̀ ń bẹ̀ jàre. Ah, ọmọ, ṣé this kind life no tire you? Iṣẹ́ yìí pọ̀. Ah, èmi mo mọ nǹkan tójú mi ń rí. Màá máa dúró kílẹ̀ ṣú báyìí, màá wá ibi tí màá rápálá sí, tí màá lọ máa sùn wájú ilé onílé. Kò make sense. Ah ah. Ẹ wo, iṣẹ́ yìí pọ̀. Eh? Wọ́n máa da ẹ̀gbin síyàn lára, máa da oríṣiríṣi síyàn lára. Ó ti sú èmi o. Me, I gats make that money any which way na way. Ah, okay, tí ẹ dúró náà, ìwọ ń sọ̀rọ̀ oògùn owó. Kí ló tiẹ̀ fún wa ní assurance yẹn pé oògùn owó yẹn ṣe ni? Ah, ọmọ, wetin go pain me pass, eh, na say if I go die like this, kí n lọ kú sínú iṣẹ́ yìí, kí n wá dé ọ̀run, kí áńgẹ́lì wá dá mi dúró níbi, kó dẹ̀ dá mi dúró, kó ní mi lè wọlé. Màá kọ́kọ́ béèrè gbà, áńgẹ́lì alpha, kí ló ṣẹlẹ̀? Kó wá máa sọ fún mi pé èmi ò lówó láyé, pé wọ́n dẹ̀ kọ orí owó mọ́ mi. Màá kọ́kọ́ ní, ah, áńgẹ́lì bọ́lẹ̀ ń bẹ̀. Mo hustle náà, mo jámájámá, kí ló ń ṣẹlẹ̀? Ah, owó yóò kàn wá ní, kó wá ní ẹ. Èmi ò ṣe lo option oògùn owó, kí n máa sọ pé, ah, oògùn owó báwo? Ṣé báwọn pásítọ̀ máa ń sọ fáwa pé oògùn owó ò dáa, pé kò bọ́ sí i, pé God gan no like am? Kó wá sọ pé, ah, níbo? Pé irọ́ ni. Ah, so I go first kill myself. I kill myself, I go come back this earth, follow all those pastors wey mislead me, wey dey always talk say ritual no good. I go kill each of them one by one. Because, ah, this kind life tire me o. Kí n ṣáà ti lówó, olè ló bọmọ jẹ́, gats make this money. Ah.
This one wey you talk now na confirm. At the long run too, no be confirm. The confirm part be say gbogbo wa la fẹ́ lówó, gbogbo wa la fẹ́ ra mọ́tò, gbogbo wa la lè fẹ́ ra ilé ńláńlá. But ètò tí wàá sọ tí ó confirm yẹn ni pé oògùn owó. No be oògùn owó matter we dey talk for here o. Ẹ ká má lọ far o. No be oògùn owó matter we dey talk o. No be oògùn owó matter we dey talk. Báyẹn máa rí owó nísìnyìí ní ká máa fèsì. Bá ṣe máa rí owó in a legit way, in a legit way ní ká máa ro.
Ah. Ṣé mo nǹkan tí mo wá rò nísìnyí? Ẹ kàn imagine pé mo bí ọmọ mi sínú iṣẹ́ yìí. Kọ́mọ mi wá máa béèrè pé kí ló dé tí mi fi lówó. Wọ́n á máa ní mi fẹ́ ṣoògùn owó ni. Ó tún máa fi yé mi pé ìgbà tí tàmẹ̀dù ń lówó, ibo ni mo wà. Ìgbà tí lágbájá ń lówó, ibo mo sùn sí. Wọ́n á máa wò bí dandan ni. Ah, mo support nǹkan tí Kay sọ o. Tó bá jẹ́ pé oògùn owó yìí la máa fi make ẹ̀. Ah, ẹ wò guys, ẹ jẹ́ ká ṣe mẹ́. Ah, èmi need owó ẹ̀ yìí.
No time.
Ah, I gats make am o, abeg.
No time, no time.
Ẹ̀yin ọmọọba, unto say observation dey, I don see us, we be talent. As I dey see our future, we be stars. See, eh, we gats get money o, unto say we gats achieve our aim. Wetin we wan be, we gats be am.
Shey una dey feel me? We gats step up our games. Okay, okay. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọ̀dájú ló bí owó ni? Ibi tó bá dẹ̀ ti le báyìí, ta ti ń bọ́ ọmọkùnrin. Okay, una think say una be woman. Una no be woman. Since una don dey do wetin man dey do, una don dey pull wetin man dey pull. Una no be woman, una be man. Okay, ẹ̀yin ọmọọba, ẹ jẹ́ n gbé yín débẹ̀. Make una hear. See, eh, I wan carry una reach one place.
Èwo nínú yín ni Jimmy?
Èmi ni Jimmy.
Ṣàlàyé mọ̀ pé òun ká àwọn ọmọ ẹrú ìbọn.
100.
Àwọn ẹgbẹ́ márùn-ún ni.
Àlàyé mọ̀.
Follow.
One, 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 two, one, two, one, two, one, two, one, two. Easy, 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 easy. Oya. Leg work, leg work, leg work. One. Tuale, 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 0 0 2.
Ó tọ́ da mọ̀ sílẹ̀.
One.
Káwọn ọmọ ẹrú yẹn dé.
One. One, two.
Ẹ káàsán sir, àlàyé.
Báwo ni?
Fún wa.
Wá, àwọn tó mú wá yìí, ṣé mi wọn ń gbé ṣá?
Àwọn ọmọ ẹrú yẹn ní 100, mo ti gbé wọn débẹ̀ bàbá.
Wọ́n lè gbé Gẹ̀ẹ́sì ṣoṣo ṣàlàyé gbogbo ẹ̀ fún
Gbogbo ẹ̀ mo ti ṣàlàyé, wọ́n ti ready.
Sure.
100 bàbá.
Wọ́n á bá mi nílé.
Okay, boss. Ẹ̀yin ọmọ ọba, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ báyìí? A máa tẹ̀lé aláyé wọlé sí.
Ewu ya kí tún ní ìwọ ni a ṣe máa tẹ̀lé àlàyé wọlé. Ibi tá a ti ń bọ̀ yẹn gan, ṣó mọ distance láti bẹ̀yẹn débi báyìí? Ìgbà tó máa tẹ̀ wá níbi ká kéèyàn kan wá mú wa, ọmọ kékeré, ọmọ kékeré lọ ní kó wá mú. Kí ló ń ṣe ẹ́ náà?
Ṣé wọn ò mọ̀ pé ojú ẹni máa là á rí tó ni? Ẹ ká lọ. Ẹ má bọ̀.
Ẹ̀yin tí mọ̀ ní
Kí ló dé tó ṣe pọ́nà bíbá ilẹ̀ gbé mi gbà?
Ah, honourable sir, oh, the other roads yẹn wọ́n wà under construction ni.
Shut up! Irú ọ̀rọ̀ wo ló ń sọ fún mi yẹn? Ó wà under construction torí ẹ̀ ló ṣe gbé mi gbà bí. Number one, ọ̀nà yìí ò safe. Ẹlẹ́ẹ̀kejì, huge amount of money wà nù mọ́tò pẹ̀lú mi. Anything tí ò dá bá ṣẹlẹ̀ ńkọ́?
Ẹ sà, ẹ tẹ bá notice náà, ebi bàálà àwọn mọ́tò yòókù tó ń gbà kọjá.
Listen, ọlọ́pàá tó kájú òṣùwọ̀n, ọlọ́pàá tó jẹ́ pé ó wà trustworthy ni mo pè ẹ́. Kí ni gbogbo eléyìí? Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńkọ́? Sórí nǹkan tí mo ń bẹ́ẹ̀ sọ báyìí torí Ọlọ́run.
Bódúró gbé. Ajá tó bá fojú dẹ́kun afẹ́ jẹ́. Idán ẹ̀sà bí idán.
Bọ́lẹ̀. Move. Move.
Ṣé wọ́n ní Chief Agbájé?
Open your mouth, talk, jọ. You want make I break?
This man dey waste our time. Ẹ ká waste life ẹ.
Nami.
Jimmy. Guys, let's go.
Agbájé.
Dídé ọmọ wèrè.
Ẹ ṣe gbogbo orí mi ṣá. Gbogbo orí mi ṣá.
Meet us for base. Come collect your parcel.
Over. Over. Èmi ni mo lead Chief Agbájé lọ sí ọ̀nà Láfẹnwá. Àwọn olè ti attack wa. In fact, Chief is down.
Okay, sir.
Slam.
Fáàlì aláyé ńlá, bàbá àgbàlagbà, ọ̀gá kọmọṣẹ́ púpọ̀, ọ̀gá mi ló yájú sílẹ̀, ó wà ní bàrẹ́ ọba mi fáàlì, bàbá fáàlì.
Ṣé gbogbo ilẹ̀ mọ àlàyé yìí?
Me, I sabi am now. This one na one of your boys now.
Fáàlì
One of your loyalists.
Yeah, na true.
Gbogbo operation bá ṣe ń lọ rí tá ń bọ̀ rí, òun ló ń fún wa lọ update yẹ o. Chief Agbájé ta lọ operate ń sìn, òun náà ló mú páàsì ẹlẹ́pẹ̀lú àsìkárí yẹ.
Wow. Ọmọ ọba, ìwọ náà jẹ́ ìjà.
Engine no be by size o.
Ọmọ yìí, mo ti tẹ́wọ́ sí ẹ, yọ pìṣẹ́ kó yọ títa àsìkárí yẹ fún ó yẹ.
Tuale bá mi kò ní.
Má yẹ kó mọ bí o, má ń bọ̀ bá ọmọ mo ń fojú rá láṣọ dúdú o. Ó yẹ.
So guys, kí ni next move for one operation la fẹ́ ṣe yẹn?
Jazzy, nǹkan tèmi rò ni pé ká wọnú ọjà. Nínú ọjà tó ní báǹkì bíi méjì mẹ́ta, ká wọnú ẹ̀ ká lọ gbówó jáde. Kọ́ mọ̀ ẹ́ pé kí ni àti dé.
Ọmọdé mi bá ti gbà kàlá mi pàpà. Gbà!
Ẹ ṣáà mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà yèmi àti ìbọn ọ̀rẹ́ ni wá, méjì péré ti tó. Ní máa na kaná anything.
Ọjà ń ṣeré ọmọdé o, ṣe lè gbé Gẹ̀ẹ́sì tá a bá dọ́jà?
Ah, ah, thinking yín ti wá high gan o. Ká wọnú ọjà, ká lọ máa rob different bags. Ká wá di olè ìgboro. Èmi lè gbé Gẹ̀ẹ́sì ta o, anything for moolah. I dey.
Hello? That's on two. Kí ló ṣẹlẹ̀? No problem, no problem, no problem. I'ma get in touch. Guys, movement, movement, let's go, let's go, let's go, let's go, fast. Movement, movement, movement.
Ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣe, ẹlẹ́dàá mi ṣé o. Ah, ẹ sà.
Kí ló ń ṣe níbí?
Rárá sà, wọ́n rán mi sẹ́ni sà, wọ́n rán mi sẹ́ni sà.
Àwọn oná sá lọ yẹn.
Mi mọ̀ wọ́n rí o.
Ṣáàdúgbò ni wọ́n ń gbé?
Ah, mi tiẹ̀ mi lójú orí ìbàṣà sà.
Ṣé tó bá rí wọn dá wọn mọ̀?
Ah.
Talk to me.
Ṣé o dá wọn mọ̀?
Àlàyé mi lè jàre.
Tó bá sáré, ace. Díẹ̀ díẹ̀.
Rọra tẹ, rọra tẹ, rọra tẹ.
Díẹ̀ díẹ̀.
Àlàyé wa ká.
Súnmọ́ guy báyìí.
Àlàyé. Àlàyé.
Ma, ma.
Yàtọ̀ sí security ẹ̀ tó ti sá lọ yẹn. Ṣé bó ní kò sí èèyàn kankan tó ń gbé pọ̀ lẹ́yìn?
Ẹ má bínú, ẹ má bínú. Mo rán pé kó lọ rẹran wá ní mi mọ̀gbà tó wọlé.
Jọ̀wọ́ wá sọ fún mi, ṣé ẹranko leléyìí?
Sorry.
Ọ̀gbẹ́ni.
Ma, ma, ma.
Wo, look my face.
Ah, ah, no fit look your face o.
Wojú mi kí n tó fìbọn fọ́ orí ẹ̀ dànù. Wá, àwa ò bá tìjà wa o. Ṣó yé ẹ, tó bá ti cooperate.
Blood no go flow.
Ṣùgbọ́n tó bá lọ ní bastard nìyẹn, tó lọ sórí kunkun, tó cooperate.
Blood go flow everywhere.
Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, kí lẹ fẹ́? Ẹ wò, ìyàwó àtọmọ mi ò sí nílé, ó ti wà l'abroad. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pátápátá ni màá ṣe fún yín. Ẹ please, ẹ jọ̀ọ́, private apartment mi báyìí. Ẹ please, anything tẹ́ bá fẹ́, I will do it.
Ìyàwó àtọmọ tiẹ̀ ò sí nílé àbí? Ajá mọ́mọ́ tiẹ̀ fúlọ́mù. Okay, àwa yẹn la mọ bó ṣe ń lọ sí abroad.
No long cap. Wọnú ilé ńsìn, gbogbo àwọn valuable things tó bá wà nílé yẹn kó lọ kó jáde. ASAP.
Ẹ wo, mi ò lówó, kò sówó níbí báyìí. Ẹ tí n bá lówó, màá ti fún yín. Anything tẹ́ bá fẹ́ aside from money. Ẹ wo mọ́tò ló wà níbí báyìí, ẹ máa kó everything lọ.
Ẹ̀yin guys, this man say he no get anything. Èmi fẹ́ gbà á gbọ́. Ìyàwó àtọmọ ẹ̀ ò sí Nàìjíríà, kí dẹ̀ lòun ṣì ń dúró ṣe? Ẹ jẹ́ á waste, ẹ jẹ́ á pa máa.
Ah, sir, ẹ má pa mí, sir. Ah, daddy, ẹ má pa mí, mummy, ẹ má pa mí. Mo lówó, mo mọ̀yàn, mo léyàn. Ah, mo mọ̀yàn, mo ní owó, mo ní dọ́là, mo ní pounds nínú ilé. Ah, Mo ń parọ́ tẹ́lẹ̀ ni mo ní owó, mo ní diamond. In fact, ìgbà tí mo lọ sí Dubai last, mo lọ sí best store, mo ra gold, mo like jewelries gan, mo ra gold tẹ́lẹ̀ sáré sọ́jú, ó máa kó gbogbo ẹ̀ fún yín, gbogbo ilé owó ni. In fact, ẹ̀ bá pẹ́, wọ́n máa tún gbé 2024 range, wọ́n máa gbé wọlé. Bone straight tí mo rà fún girlfriend mi, rider máa tó gbé wọlé sìn. Ẹ wò, mo ní gbogbo nǹkan tẹ́lẹ̀ sọ́jú owó sà, mo ní size tó lè size yín, mo jà sí Gucci store nígbà tí mo lọ sí Dubai. Sà, ó máa size yín, daddy. Ẹ máa Yes, sir.
Shut up! Keep your mouth shut.
Mo ní o.
Ló ń pa ẹ́, kí ló ń ṣe ẹ́? Ló ń ṣe ẹ́ tó ń tàn báyìí?
Officer Alpha.
Sir, àwọn guys yẹn, a rí wọn o. A miss wọn, a rí wọn mú. Bí mo ṣe ń wò ó, dá mi lójú pé àdúgbò yìí làwọn guys yẹn ń gbé. Wọ́n kàn fò fence ilé sílé ni. Sir, a miss wọn.
So ẹ rí ẹnì kankan mú nínú wọn? Sir, a ti search everywhere, sir, around boys ẹ̀, sir.
Sir, ká ní mo rí anybody ní close range mi ni, màá ti dìbò fún lẹ́sẹ̀.
Ah, officer, ẹ take it easy. Àdúgbò la wà.
Ṣé dẹ̀ possible ṣá? Kọ́ má jọmọ àdúgbò yìí. Má jẹ́ máa bára wọn jà, débi kó máa ń dára wọn tó máa gbé wọn sí hospital.
Hello, hello, hello. I've been calling your name, you are not picking.
Guys, all set, right? Yeah. Let's move.
They are robbing our house right now. They are robbing our house right now.
Níbo, níbo, níbo? Bastard!
Wetin happen?
Omo, if you see that security man there, he dey make up. And this bastard man dey tell us say person no dey house.
Mi mọ̀ kọ́kọ́ pẹ̀ sá. For the past 3 weeks ló sọ pé kò sí fóònù ọwọ́ òun, pé fóònù òun ti bàjẹ́, switch off dẹni fóònù ẹ̀ ṣe láti bí 3 weeks ago. Ẹ wo sí ìyàwó àtọmọ mi, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, daddy, mummy.
Officers, kí ló ṣẹlẹ̀?
Sir, wọ́n pè wá ń sìn pé àwọn olè wá rob nílé honourable, sir. Àti expect pa máa bá yín bíbá yín ni, sir.
Honourable?
Honourable Akínyẹmí.
Kódà wọ́n ti drop honourable, wọ́n ti pa security yẹn, sir.
Nígbà wo la kúrò spot?
10 minutes ago la kúrò níbí báyìí. Ìgbà wo la kúrò níbí báyìí? Just now.
Now I get. Wọ́n wá pè wá pé èèyàn méjì ń jà. A dẹ̀ débẹ̀, àwọn méjèèjì jẹ́ sá lọ. Àá, tí kò bá jẹ̀bi, ìkejì máa jàre. Kí ló dé tí wọn ò lè dúró kó bá wa sọ̀rọ̀?
What exactly are you thinking?
Yes, distraction lásán ni bàbá yẹn jẹ́ fún wa. Ó wá distract wa kúrò bíbí ni.
Distraction?
Yes, sir.
Distraction!
Sir, what do we do now, sir?
So àdé aláyé, aláyé ìlú, aláyé ńlá.
Nice one for the job well done.
Thanks, baba. Tuade, tuade.
Sórí àwọn boys tó lò set up riot yẹn, sọ fún wọn kó jìnnà sí bíbá tèfètèfè, mi ò tiẹ̀ fẹ́ rí wọn. Tí bá rí wọn, mọ̀ nǹkan tí mo lè ṣe o, tẹ̀ sí wọn lára ni o. Kò jẹ́ owó tí mo ṣe sí ẹ. Tó bá ti fẹ́ gbà, má fún wọn transfer, cash ní kókó fún wọn. Tó bá yẹ ti gbà tán, ìwọ gan, má jẹ́ n rí ẹ̀ vicinity yàtọ̀. Má lọ jẹ́ kó fi ẹ́ mú mi o. Tó bá mú mi, tí bá lọ, tí bá dé, màá pa ìyàwó ẹ̀, màá pa bàbá ẹ̀, màá pa ìyá ẹ̀, gbogbo ẹbí wọn ni màá pa, ó yá.
Bàmí, ó yé mi,
Èmi náà ti pẹ́ ń ṣe tó dẹ̀ ń jà lórí mi náà, ó ti gbogbo nǹkan tẹ́ sọ ló ti yé mi, bàbá.
Kó ń bẹ̀, kó ń bẹ̀ máa
Tó àlè bàbá ayé.
Ẹ̀yin guys, mi ò bóyá èmi máa bá yín lọ fún operation yìí o. In fact, kò kí ń ṣe operation yìí nìkan o, mi ì bá yín ṣiṣẹ́ yìí mọ́. Kí ni kò ṣẹlẹ̀? Guys, ẹ ti ń gbàgbé nǹkan tá a fi ń ṣiṣẹ́ yìí náà. Ẹ ti ń gbàgbé ìdí tá a fi ń ṣiṣẹ́ yìí. Èmi àtẹ̀gbọ́n mi a ti ní plan, a ti gather enough money láti lè fi produce big projects, big movies. Likewise you, footballer nìwọ, musician nìwọ, ó ti gather enough money láti ní record label ara tiẹ̀. Kò sí yàtọ̀ nínú ìgbésí ayé tá à ń gbé tẹ́lẹ̀ àti sìn yìí. A lè jáde, a lè náwó tó ṣe wù wá. Ẹ wo bí ta tún gbé, kí ni ìyàtọ̀ náà? Ah, ah. Ẹ wo nísìnyí, a ti gather enough money láti relocate, láti pursue dream wa. A kàn dúró síbi báyìí, ó ti sú èmi o.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Bọ̀ a ti ń make owó, ọkàn wa ò sí níbẹ̀ mọ́. Owó yẹn ó ti dùn mọ́ wa. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. A bá máa wò ó.
Ẹ̀yin guys, kò sọ́mọ kékeré láàrin wa o. Mo lọ assure ẹ pé gbogbo yín mọ̀ pé nǹkan tábúrò mi sọ nǹkan ọlọ́pọlọ ni. But then, àbúrò mi, o ò ní láti jẹ́ ká rush kiri ọ̀rọ̀ yìí. Nǹkan jẹ́ kí gbogbo wa ká gather ní proper time, ká ro jinlẹ̀, ká take proper decision nísìnyìí. You understand? So má yẹ ká rush rárá, please.
Exactly. Èmi support nǹkan tí Fọlá sọ ń bẹ̀ yẹn. But for now, let's always remember that united we stand.
Divided
Ẹ̀yin guys, ṣé a lè lọ síta ká lọ surrender ni?
Surrender báwo? Sọ yìí.
Èmi ò lè kú o.
Wetin you dey yarn for mouth now? You know say if we comot now, all these people go kill us.
Ah, ah, àbúrò mi, má lọ síta o.
Ẹ wo, bí kèmí lọ surrender. Ọ̀gbẹ́ni, fi mi sílẹ̀.
Yínká, dúró tì mí, dúró tì mí, dúró tì mí, èmi àti ẹnìkan nídìí. Yínká, dúró tì mí, mi ò lẹ́lòmíì.
Ẹ̀gbọ́n mi, ẹ surrender ara yín.
YK.
Yínká, Yínká, mi ò lẹ́lòmíì, èmi àti ẹnìkan ní látọdún yìí.
Everybody stand there! If you move, I'll shoot you down. If you do anything funny, you are going down. Now, stand up. Stand up. Stand up.
Stand up.
And your hands on your head. One.
Yínká, àbúrò mi.
Two.
Àbúrò mi.
And your hands on your head. Then move. If you act funny, you're going down.
Stand up. Àbúrò mi. Yínká. Move.
Sir, clear. Ambulance. Yeah, this is area G. Emergency now.
Àbúrò mi, mi gbọ́ ẹ. Mi ò, ìwà olè ló hù yẹn. Ìwà olè ni mo hù yẹn. Ah, I send ₦150,000 to you. Mi ló mú 50,000. Kò yẹ fọlá. Ah, ah. No, má rí mi fín o, má gbá etí ẹ. Sórí àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ o, àbọ̀ wá bá, bọ́ má worry, máa pè é padà. Hello, ẹ máa wọlé bọ̀ bẹ́yẹn bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn. Kí ló ń tilẹ̀kùn fún? Ẹ wọlé bọ̀, ẹ wá dúró. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n wojú yín náà.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, bí àtàgbà láti ń bọ̀. Ẹni tó ń kọ́ wa níṣẹ́ Òun ló dá wa dúró di time yìí, Daddy, kò rí bẹ́ẹ̀.
Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́. Ó ní nǹkan tó ń ṣe ní rehearsal ground wa tó dẹ̀ wà important, sir. Wọ́n fẹ́ ṣe stage play. Stage play tó dẹ̀ ń ṣe yìí, sir. Àwọn méjìlá qualify fún stage play náà. Ó dẹ̀ máa gbé wa lọ síbi kíkà, sir.
Daddy, ẹ̀wọ̀n kan, àwa privilege ni àwa bíi 1,000 ló wà níbẹ̀, àwa méjì nìkan ni wọ́n mú fún audition yẹn, Daddy.
Yes, sir. Kéde máa wo poster stage play yẹn. Ó ti lọ round sí gbogbo social media, sir. Everybody ti rí, sir. In fact, wọ́n máa submit stage play yìí fún African Award, sir. Tó bá dẹ̀ ti submit ẹ̀, a máa lọ síbi gíga, sir. We will make you proud, sir.
Nínú iṣẹ́ tayàn láàyò, Daddy, I swear to God, will make you proud.
Yes, sir. Mistake tí mo ṣe ni pé mi ò sọ fún yín ká tó lọ fún mọ̀ ẹ pé má bínú, sir. Ẹ jọ̀ọ́, sir. Jọ̀ọ́, sir, ẹ má bínú. Pé kí n ti sọ fún yín ká tó lọ, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, sir, tẹ́ bá ti máa ṣe nǹkan tẹ́ máa ṣe tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, èmi ní kẹ́ ṣe fún. Ẹ má ṣe ní ti bá búrò mi torí pé ààrẹ ọ̀yà agídí gan ló fi ṣe stage play náà. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, sir, please.
Jọ̀ọ́, ń bo mo ní kẹ́ ẹ lọ?
Iléèwé, sir.
School mo ní kẹ́ ẹ lọ, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
School mo ní kẹ́ ẹ lọ, àbí? Ẹ wá lọ yan tíátà láàyò, àbí? Ẹ fẹ́ sọ family mi di family Bello tí bàbá heart, tí Fẹ́mi Adébáyọ̀ ọmọ ẹ̀ náà tún heart, àbí? Èmi tó ń wò yìí, nínú ìran mi, ọ̀kàwé àwa ẹ̀ nínú ọgbà àwọn àbúrò mi pátá àti àwọn ẹ̀gbọ́n mi, èsì yé ṣàṣe dókítà ńbẹ̀, ìyó ṣe dókítà ṣe dókítà, ìyó ṣe lọ́yà ṣe lọ́yà, ìyó yí professor yí professor, èyí ó kàwé, ìyó kàwé tó kàwé lọ tó lọ sílùú òyìnbó, lọ́dọ̀ Amẹ́ríkà, ó yí London, ó yí Canada. Àyín wá jókòó gbé ẹ̀yin lè jẹ́ lẹ́yìn ṣe tíátà, tíátà ni àá pa wọ́n. Orí burúkú ni ajẹ́ tiwọn, àwọn ọmọge ẹyẹ wọ̀nyí. Ẹ mama di fídíò Ògúnládé, mama di sẹ́gbẹ̀ Ògúnládé, dẹ́ máa gbé àmì mi gbóná, máa bẹ́ẹ̀ Ògúnládé sọ wọ́n. Ẹ mi ti rí fún àwọn ọmọge ẹyẹ bẹ́ẹ̀, mi ti rí fún ẹni wọn rí. Sórí ìwọ ẹ̀yìn ìwé ṣe fíìmù àjẹkùnrin àbí àjẹkùnrin, ìwọ àjẹkùnrin súnmọ́ bẹ́ẹ̀.
Ah, ẹ má yẹ kí n súnmọ́ dáadáa.
Àjẹkùnrin súnmọ́ bẹ́ẹ̀, mo fẹ́ bá ẹ tó.
Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ má ṣe tẹ́lẹ̀ má.
No, mi jọ súnmọ́ mi.
Daddy, ẹ jọ̀ọ́.
Mi jọ súnmọ́ mi. Wọ́n dá sí wí. Súnmọ́ bẹ́ẹ̀ yìí. Mo fẹ́ do heart àjẹkùnrin tó ṣe níbẹ̀ yẹn bí i heart yẹn. Mo fẹ́ kó. Yé bàbá mi sà, yé bàbá mi sà, yé bàbá mi sà, yé daddy, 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 daddy. Sórí, àbọ̀ wá báyìí yóò, àbọ̀ wá báyìí yóò, ẹ àjẹbí yẹn, mi do close to me.
Ah, Daddy.
Àti ṣe yẹn, sir.
Ẹ ti ṣàjẹbí yẹn, bẹ́ẹ̀ tèmi fẹ́ ṣàjẹbí yẹn bẹ́ẹ̀ close to me now.
Daddy, ẹ má fọwọ́ kọ àbúrò mi, mo sọ fún yín parí ọ̀yà, ẹ má fọwọ́ kọ ẹnu
Ṣé ìwọ agíyàn mi fi àbúrò ara àbúrò ẹ̀ ya? Ok, sórí máa ṣe kò wọ́n. Listen to me. Máa wá surprise wọn òní yìí, wọ́n á ṣe the last. Fi àfẹ́ la ṣe sẹ́ta lówó búkú yẹn ṣe ká. Òní ilẹ̀ máa ṣe last ní ayé yín. Ṣe rí tíátà tẹ́ ń ṣe yẹn? Ẹ máa wá àti tíátà yẹn fún àwọn ará àdúgbò yìí pátápátá. Ọmọdé àtàgbà, wọn fẹ́ dá heart kò wọ́n dá lè máa fi di good actors and actresses. Ìhòòhò ọmọlúàbí pátá lẹ́bẹ̀ẹ́ sí nǹkan heart kò wọ́n. Mọ ẹ òní àwọn máa fi ṣẹ́rí ṣó máa fi ohun ẹ̀ṣẹ̀ yẹn ni mo ń lé ní wọn dànù lọ́wọ́ púpọ̀ ọmọ àlè ẹ̀ ní mo ti máa fi ohun tó bá yá fi àmà wọ́ọ̀rì sórí bí mo ṣe ń lọ yìí. Ẹ bẹ̀ sí ká bọ́ aṣọ wọn kẹ́ ẹ máa faṣọ yín sílẹ̀ bẹ́ẹ̀. Tí bá dé tí bá bá yín bẹ̀ yẹn, ẹ máa ròyìn àti mo jẹ́ ẹ̀yin ọmọ àlè ọmọ àlè lọ́mọ àlè ẹ.
Daddy, má ṣe bẹ́ẹ̀ máa ń ṣe, má ṣe bẹ́ẹ̀ máa ń ṣe.
Bá mi, ẹ̀yin mo lè bá aṣọ sí o.
Ṣọ́ṣẹ́ ṣe máa ń ṣe ni, ṣọ́ṣẹ́ ṣe máa ń ṣe ni, tó bá ti máa ṣe ní tàmá. Bí ẹ̀kọ́ ṣe ní ìṣojú wọn aládùúgbò, bí ẹ̀kọ́ ṣe ní ìṣojú wọn aládùúgbò.
Mi ò lè dúró, mi ò lè dúró sí.
Ibo ló wà lọ́wọ́ yìí? Ibo ló wà lọ́wọ́ yìí? Mo fẹ́ bẹ̀rẹ̀ sílẹ̀ ní.
Where dreams come true.
Sami àwa ti lọ.
Òbí ẹgbẹ́ mọ́ sókè kẹgbọ́ wọn yé.
Ìròyìn jẹ́ kó yé wa pé láàárín àwọn adigunjalè tí a mọ̀ sí Five Stars, ẹ̀gbọ́n àti àbúrò wà ní inú wọn tí orúkọ wọn ń jẹ́ Fọlá Badmus àti Yinka Badmus.
Tí ó ti jáde láyé nígbà tí wọ́n ń bá àwọn agbófinró ja ìjàkadì. Wọ́n ní àwọn ò déédé bẹ̀rẹ̀ sí ní jalè wípé àwọn òbí àwọn ló sún àwọn sí i, nítorí wípé àwọn méjèèjì fẹ́ràn eré orí ìtàgé púpọ̀, ṣùgbọ́n àwọn òbí wọn ò gbà wọ́n láàyè. Èyí ló fà á tí àwọn òbí wọn fi ń lù wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó sún wọn sí iṣẹ́ adigunjalè. Ìròyìn ò tó àfojúbà, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Fọlá Badmus.
Èmi àti àbúrò mi, a fẹ́ràn eré ìtàgé lọ́pọ̀lọpọ̀.
Yé, mo dára. Yé.
Ṣùgbọ́n lílù ni, lílù ni látọwọ́ bàbá wa. Bàbá mi máa bu ata gígún sínú ẹ̀ṣẹ́ iná. Wọ́n á ní káàbúrò mi látọ̀ sí i. Torí pé à ń ṣe nǹkan tó wù wá, nǹkan tá a fẹ́ tá à ń ṣe. Ṣùgbọ́n wọ́n fẹ́ ká ṣe tìfẹ́ inú wọn. Nǹkan tó wọ́n fẹ́ gangan ló fẹ́ ká máa ṣe. Ohun tó wù wá lọ́kàn láti jẹ nílé ayé láìsí owó a lè ṣe. Eléyìí mú wa ṣe nǹkan tá à ń ṣe lénìí.
I'm a talented footballer. I'm highly skilled. Football has been my passion. Because of my outstanding performance, I was just about to get signed to a football club, a very big football club. But my parents have never been in support of my career. They wanted me to be a police officer because my mom is a police officer and my dad is also a police officer. But I didn't want it. But they were so against me being a footballer that anytime I went for training, despite being a female child, my father would hang me to the fan. And beat me mercilessly. He continued to treat me that way, all because I didn't want to be a police officer. Then one day, he beat me as usual, stripped me naked, that I had to run out of the house. But I went back. I went back. But he sent me away again. And ever since then, I started selling things and hawking in traffic until I met my gang and we started doing work. But the job we do now.
I know say make you no lay your legacy.
I am a musician, son of Agbaje. Muslim ni daddy mi, Tabligh to be precise. Èmi àtàwọn parent mi a máa ń ní issues because wọn ò support music career mi. So mo ní láti kúrò nílé láti ṣiṣẹ́ owó kí n bá lè máa support career mi, because tí mi bá kọrin, I can die. But altogether, a ti gbà wípé a jẹ̀bi ní under òfin gbogbo ìwà burúkú tí a hù. A dẹ̀ jẹ̀bi ikú. Ṣùgbọ́n Kí ló dé tí àwọn òbí wọ́n fi máa ń fẹ́ ohun tí àwọn bá fẹ́ fún àwọn ọmọ wọn?
I came from a Christian family. Onígbàgbọ́ òdodo làwọn òbí mi. I joined the choir ministry because of my parents, to please them, so they can allow me chase my dream to become a table tennis player. Àmọ́ àwọn òbí mi, wọn ò rí table tennis as sport. Wọ́n believe pé tí bá bẹ̀rẹ̀ sí ní gbá table tennis, mo máa kó ẹgbẹ́kẹ́gbẹ́. Although I've won two title for Eleganza Table Tennis Club, tí mo dẹ̀ believe pé tí bá ṣì tẹ̀síwájú nínú ẹ̀, mo máa make ẹ̀ lọ́jọ́ kan. But my parents did not allow me pursue my dream. All they want me is to go to church every blessed day. Ìyẹn jẹ́ ọgbẹ́ ọkàn fún mi lọ́tọ̀. Ok, ìjọ tó bá tún jẹ́ pé mo ò jàjà lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan, wọn ò ní fún mi lóúnjẹ ní. I've been treated like a slave even in my own father's house. Òun ló mú mi dàbí ọgbọ́n tí mo fi bẹ̀rẹ̀ sí ní ta pure water kí iṣẹ́ tó máa ṣiṣẹ́ tí mò ń ṣe yìí.
A ti gbà ọ́, a ti gbà pé a jẹ̀bi lọ́ndà òfin fún ìwà tí gbogbo wa hù. A dẹ̀ gbà pé a jẹ̀bi ikú. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn òbí, kí ni reason tó fi máa gba Sátidé lọ́wọ́ àwọn ọmọ, tó máa gbé Sunday lé wọn lọ́wọ́?
Látàrí wípé ohun tí wọ́n bá fẹ́ lọ́ fẹ́ kọ́mọ ó ṣe.
Ọ̀nà tó bá ń tọ̀ ló fẹ́ kí ọmọ ó tọ̀.
Ṣé àwọn òbí wa, ṣé wọ́n jẹ̀bi?
Àbí ohun tó tọ́ ni wọ́n ṣe?
Ṣé àwọn òbí wa náà jẹ̀bi?
Àbí ohun tí ó tọ́ ni wọ́n ń ṣe fún wa?
We are in the world where dreams come true. Òbí ẹ gbọ́mọ sókè, kẹ́gbọ́ wọn yé. Show the world what you can do.
Mo jẹ̀bi yín. Gbogbo wa la jẹ̀bi. Gbogbo àwa òbí pátápátá tá a bá ń harsh máwọn ọmọ wa lórí nǹkan tó ń fẹ́ ṣe la jẹ̀bi pátápátá. Ṣùgbọ́n kì í ṣẹjọ́ wa. Àwa rò pé à ń tọ́ yín sọ́nà ni, torí kò sí òbí èyí tí ò ní fẹ́ kọ́mọ ẹ̀ kàwé, tí ò ní fẹ́ kọ́mọ ẹ̀ di èèyàn ńlá láwùjọ. Ṣùgbọ́n àwa òbí, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ fi ara àwa òbí tá a ti ṣàṣìṣe yìí, ẹ fi kọ́gbọ́n. Ẹlòmíì máa wà nínú àwọn ọmọ wa èyí tí wọ́n sì wà ní èwe, láti èwe wọn lẹ ti máa máa rí nǹkan tó ń ṣe, ẹ ti máa mọ nǹkan táwọn ọmọ yẹn fẹ́ ṣe. Yé yé yé. Ṣùgbọ́n ẹ máa fún wọn ní support, ẹ má discourage wọn, ẹ má harsh máwọn ọmọ yẹn mọ́ láti mọ́ pa vision tó wà nínú wọn. Ẹ wo táwọn ọmọ mi, àwọn ọmọ mi hùwà pé wọ́n fẹ́ ṣiṣẹ́ tíátà yẹn, èmi ni mi gbà á. Ah, ó dára, Ondo, ẹ gbà mí, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ fi ohun tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tí kìíní ìṣẹ̀lẹ̀ sí, ẹ̀yin òbí, ẹ fi tiwọn kọ́gbọ́n. Ẹ wò ó, ẹ fi tiwọn kọ́gbọ́n, ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Mo jẹ̀bi àwọn ọmọ mi. Yé. Yé. Yé.
We are in the world where dreams come true. Òbí ẹ gbọ́mọ sókè.
Adunola is the chosen. The deity chosen.
Ọmọ èké ni, kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ́ dé, Age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Máa búra ooo, máa búra. Ó fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yájọ́ ní pani.
2,500.
2,500. Ó fún mi kí n fi ṣe pátápátá.
O ti sáré gbàgbé. Mo pa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rọ̀ ọkọ tó jẹ́ dókítà, kó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ lélẹ́yìn o, oríṣiríṣi nǹkan ní wọ́n ṣe yí, èmi ò rí owó yìí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ yìí léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Lóko tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò? Mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà mo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000.
Yes.
Ṣé wọ́n ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please shake.
Táyà bá ti gbẹ̀rẹ̀.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìkà ènìyàn, ẹ̀kọ́ àlejò kòǹgùdù.
Kẹgbọ́ wọn yé. Show the world what you can do. Let your talent shine bright and true. Oh, shine bright and true. Oh, shine, shine. Let your talent shine bright and true. Oh, shine bright and true. Oh, shine. Let's watch them as they dance and sing. Let's watch them play football and games. Support òbí ẹ̀ tẹ́mọ̀ iye ọmọ tá ò kọ́ gbélé ta kọ́ta. Nítorí àwọn lọ́jọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la wa. Invest in your children, show them the way. Adìyẹ bímọ méjì, ó fi tàfàlà. Pẹ́pẹ́yẹ bímọ mẹ́fà, ó ra gàbó, káṣá má bàa gbé.